Ẹ káàbọ̀, ẹ̀yin ọ̀rẹ́ wa tuntun àti ti ìṣáájú, sínú àkọ́tún ètò GCK, ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́-àgùntàn Kúmúyì, níbi tí a ti ń fìgbàgbọ́ àti oore ọ̀fẹ́ ṣe ìfàjẹ́ bí a ti ń ronú nípa oore Ọlọ́run nínú àwọn ìsọjí tó ti kọjá. Àṣàyàn ìránṣẹ́ fún ìsọjí yìí òun ni Olùṣọ́-àgùntàn Ọ̀mọ̀wé W.F. Kúmúyì, ajíhìnrere àgbáyé tí wọ́n ti ń gba ìtọ́ni láti fọwọ́ kan àìkàníye ọkàn láti bí 50 ọdún sẹ́yìn, tí wọ́n sì ń gbé ọ̀rọ̀ Ọlọ́run tó kún fún oore ọ̀fẹ́ tí ń rani padà tó sì ń fúnni ní ìfẹ́ fún gbogbo ayé. Ìwàásù wọ̀nyí ti mú ìrètí, ó ti mú ìwòsàn àti ìdáǹdè wá fún ọ̀pọ̀lọpọ̀ ọkàn àti ẹbí.
Alàgbà Àkànní, nígbà tí a bá ń sọ nípa orin, orin jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn ọ̀nà tí a fi máa ń ṣàfihàn ìfẹ́ wa sí ohun kan tàbí òmíràn. Bóyá tá a bá wádìí dáadáa, orin ìfẹ́ kan ti ń sọ sí yín lọ́kàn báyìí. Kódà bóyá ẹ̀ ń forí rò ó, ẹ ti ń forí kọ́, ẹ̀ ń mi orí, ẹ̀ ń rántí àwọn àsìkò kan tàbí ọ̀rẹ́ kan tí ó dúró tì wá gidigidi nígbà kan rí.
Nígbà tí a bá rántí àwọn orin kan tí a gbọ́ kí a tó gbàgbọ́, bí àpàlà ni tàbí jùjú, ń ṣe ni a máa ń lọ ohun wa tínrín láti ṣe gẹ́gẹ́ bí olórin yẹn ti kọ tí o. Ó ṣeéṣe kí olórin yìí gan pàápàá kó jẹ́ aláìgbàgbọ́. Ẹ sì mọ̀, Ọlọ́run dá wa kí a lè fi wa jọ òun fúnra rẹ̀, ṣùgbọ́n ìdíbàjẹ́ ènìyàn mú un ba ohun gbogbo tí Ọlọ́run ti fi fún wa jẹ́. Nítorí náà, ọ̀pọ̀ ènìyàn ń gbé nínú ìjákulẹ̀ àti ìrunú.
Àbẹ́ẹ̀rí nǹkan, à ń gbàgbé ìfẹ́ wa nítorí Ọlọ́run ti kọ́kọ́ fẹ́ wa. Ọlọ́run jẹ́ ìfẹ́ tí ó pé. Ìfẹ́ yìí ga ju ohun gbogbo lọ, ó ga ju ohun tí a lérò lọ, tí ó sì ń fún wa ní ohun gbogbo. Lóòótọ́, gẹ́gẹ́ bí ẹlẹ́dàá wa, ó ní òye ju gbogbo ènìyàn lọ. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ láti kọ́ nípa ìfẹ́ ńlá Ọlọ́run sí wa.
Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 14, ó sọ fún wa, nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá. Níbikíbi tá a bá lọ báyìí, ìfẹ́ Kristi yóò ń rọ̀ wá. Ìfẹ́ Kristi kì í ṣe nínú ìpàgọ́ nìkan. Ìfẹ́ Kristi kò kì í ṣe ní àkókò ibi ilé ìjọsìn nígbà tá à ń jọ́sìn lọ́wọ́. Ìfẹ́ Kristi kò kì í ṣe ní àkókò inú ẹbí wa, bóyá nígbà tá à ń ṣe àkókò pẹpẹ ẹbí lọ́wọ́ nínú ẹbí. Ìfẹ́ Kristi kì í ṣe wípé nígbà tá a bá ń kẹ́kọ̀ọ́ nínú Bíbélì nìkan ló máa ń wà nínú ayé wa. Ìfẹ́ Kristi ó kún ayé wa, ó sì ń rọ̀ wá, ó ń ṣàkóso wa, ó ń darí wa nígbà gbogbo, ní gbogbo àkókò. Bá a ṣe fẹ́ sọ̀rọ̀, dúró, jẹ́ kí ìfẹ́ Kristi kó wà ní ipò tó yẹ. Nígbàkúùgbà tí àwọn ọ̀tá bá ti ṣe nǹkan kan tó lòdì sí ọ, ọ wá fẹ́ ní èròǹgbà wípé kó o dá wọn lóhùn, dúró mọ́ ti dáhùn. Jẹ́ kí ìfẹ́ Kristi kó dúró ní ipò tó yẹ kó wà nígbàkúùgbà tí ẹnìkan kan bá ṣe ohunkóhun kankan pé ìfẹ́ tí wọ́n ṣe yìí, tí wọ́n ṣe yìí, wọ́n fẹ́ràn rẹ̀, kò wù mí. Ó sì wá dàbí ẹni wípé wọ́n fẹ́ nípa lórí mi, wọ́n fẹ́ fà mí, wọ́n fẹ́ gbé mi ṣubú. Dúró, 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 kó o tó hùwà kankan, jẹ́ kí ìfẹ́ Kristi kó dúró ní ipò tó yẹ nínú ayé rẹ. Tí ìfẹ́ Kristi bá wà ní ipò tó yẹ báyìí, ó wá lè sọ̀rọ̀, ó wá lè gbégbèsè, ó wá lè dáhùn, nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá. Yóò gbà pé kí àwọn mìíràn kan máa fi sójú sí léraléra, nítorí pé tó o bá ti jẹ́ aláìní sùúrù tẹ́lẹ̀, tó o bá ti jẹ́ ẹni tó máa ń tètè gbégbèsè lórí ohunkóhun, nísinsìnyí ó wá ní láti tẹ̀ jẹ́jẹ́. Yóò nílò wípé kó bẹ̀rẹ̀ sí í dára rẹ lẹ́kọ̀ọ́ pé báyìí ìfẹ́ Kristi gbọ́dọ̀ rọ̀ mí, pé n tó yẹ kí n ṣe nìyí, bó ṣe yẹ kí n hùwà nìyí. Tí kì í bá ṣe ìfẹ́ Kristi, tó bá yẹ pé lánàá ni, tó bá pé lọ́sẹ̀ tó kọjá ni, ṣùgbọ́n nísinsìnyí mo gbọ́dọ̀ fi ìfẹ́ Kristi sí ipò tó ga lọ́kàn mi, torí ìfẹ́ Kristi yìí yóò wá pinnu ohun tí mo gbọ́dọ̀ ṣe. Ó wí pé nítorí ìfẹ́ Kristi ń rọ̀ wá, nítorí àwa rò báyìí Pé bí ẹnìkan bá ti kú fún gbogbo ènìyàn, ǹjẹ́ gbogbo wọn ni ó ti kú? Ẹ wo ẹsẹ̀ 15, ẹsẹ̀ 15. Ó sì ti kú fún gbogbo wọn pé kí àwọn tí ó wà láàyè kí ó má ṣe wà láàyè fún ara wọn mọ́. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe wà nìyẹn o. Wọ́n ń gbé fún ara wọn. Ohun tí mo fẹ́, ohun tí mo tó wù mí, ohun tí mò ń pòǹgbẹ fún, ohun tí mò ń retí, ohun tí mò ń béèrè. Wọ́n fi ara wọn gẹ́gẹ́ bí ọba lórí àgbáyé. Ohun gbogbo gbọ́dọ̀ lọ ní ìbámu pẹ̀lú tí wọ́n bá fẹ́. Tí wọ́n ṣe ohun gbogbo ní ìbámu pẹ̀lú ohun tí wọ́n fẹ́, tí kò bá sì wá rí bẹ́ẹ̀ bí wọ́n ṣe fẹ́, ọ̀nà tí mo fẹ́, ọ̀nà tó wù mí, kò ní sí ìsinmi fún ẹnikẹ́ni. Ìwà tara nìyí, ìmọ̀tara ẹni nìkan nìyí, wípé ó kú, ó kú fún gbogbo wọn, pé kí àwọn tí ó wà láàyè kí ó má ṣe wà láàyè fún ara wọn mọ́, bí kò ṣe fún ẹni tí ó kú nítorí wọn, tí ó sì ti jíǹde. Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 19, tàbí ẹ̀yin kò mọ̀ pé ara yín ni tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ tí ń bẹ nínú yín, tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin kì í sì ṣe ti ara yín, ẹ̀yin kì í sì ṣe ti ara yín, ẹ̀yin kì í sì ṣe ti ara yín.
Ohun mẹ́ta la lè mú jáde nínú ìwàásù tí a ṣe gbọ́ tán yìí. Ọlọ́run jẹ́ àkójọ òfin ti ìfẹ́. Nítorí náà, kò sí ẹni tó lè wí pé òun ní ojúlówó ìfẹ́ o láì bá jẹ́ pé ó ti mọ Ọlọ́run tí í ṣe ìfẹ́ fúnra ara rẹ̀. Èkejì, kí a lè ní ìfẹ́ kí a sì jàǹfààní ìfẹ́, a gbọ́dọ̀ làkàkà láti mọ Ọlọ́run. Nígbà tí a bá ṣàwárí ìfẹ́, ìfẹ́ ìràpadà là ń sọ nípa rẹ̀ yìí o, ni a tó lè fẹ́ràn Ọlọ́run gẹ́gẹ́ bí Kristi ti fẹ́. Ìkẹta, ìfẹ́ Ọlọ́run ní ààlà ìwà mímọ́ fún wa tó sì gbọ́dọ̀ jẹ́ bárakú fún wa bí a ti ń ní ìbáṣepọ̀ láàárín àwa àti àwọn ẹlòmíì. Ẹ jẹ́ kí a padà láti lóye kíkún nípa ohun tí ìfẹ́ Ọlọ́run béèrè lọ́wọ́ wa bí a ti ń gba ìpèsè ìgbàlà tí a sì ń kọrin orí ọ̀fẹ́ tí ń fẹ́ ni.
Bí o bá yá aṣọ, mo gbọ́ wípé àwọn kan wà tí wọ́n bá fẹ́ lọ ṣègbéyàwó, wọn ní ìtẹ̀lọ́rùn pẹ̀lú nǹkan tí wọ́n ní, wọ́n á lọ yá aṣọ tí wọ́n wọ̀, wọ́n lọ yá ọkọ̀ ayọ́kẹ́lẹ́, wọ́n lọ yá ohun gbogbo tí wọ́n fẹ́ lò láti jẹ́ kí ìgbéyàwó yẹn kó jẹ́ aláriwo ti ayé. Báyìí lẹ́yìn ìgbéyàwó, wọ́n á wá mú aṣọ wọn á dá padà, wọ́n á dá ọkọ̀ náà padà. Báyìí tó bá yá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ láti lò, ó sì mọ̀ pé ọkọ̀ yìí kì í ṣe ti ara rẹ̀, ó gbọ́dọ̀ wá lò pẹ̀lú ìkíyèsára bí ẹni tó ní ọkọ̀ yẹn ṣe fẹ́ kí o lò ó. Ara rẹ kò kì í ṣe ti ara rẹ, nítorí ẹ̀yin kì í ṣe ti ara yín. Bí ara yìí kì í bá ṣe ti ara rẹ, o gbọ́dọ̀ lò ó ní ìbámu pẹ̀lú ẹni tí ó ní ara yẹn. Ọwọ́ rẹ nìyí, ẹni tó ní ìyẹn ni Kristi, a ti rà ní iye kan. Báwo ló ṣe fẹ́ kó o lo ọwọ́ yìí kó o fi gbá èèyàn létí, kó o fa nǹkan ya, kí o da àárín àwọn èèyàn méjì rú, kó jẹ́ kí ìjà kò bẹ́sẹ̀, kó dáná sun dúkìá? Rárá o. Ète èrèdí tẹ́ni tó ní ọwọ́ yẹn fẹ́ kó o níyẹn lòkọ́ nìyẹn. Lò ó gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ ṣe fẹ́ kó o lò ó. Ojú rẹ kì í ṣe ti ara rẹ, ẹnu rẹ ìwọ kọ́ ló ní. Só ti fún ọ ní ẹnu láti bu ẹnu àtẹ́lù ni, láti bú ni, láti tẹ́ńbẹ́lú ẹni, láti gégùn fún ni? Rárá o. Lu ẹnu yìí gẹ́gẹ́ bí ẹni tó ní ṣe ń fẹ́. Báyìí àwọn ẹsẹ̀ rẹ tó ń gbé ọ káàkiri, báwo ló ṣe fẹ́, ń bo ló fẹ́ kó ẹsẹ̀ yìí kó gbé ọ lọ? Báwo ló ṣe fẹ́ kó lu ẹsẹ̀ rẹ tí ó jẹ́ tirẹ̀ tó fún ọ? Ó ní ẹ̀yin kì í ṣe ti ara yín. O ò lè lò ó bó bá ṣe wù ọ́. So wá rí báyìí wípé tẹ́ḿpìlì, ilé ìjọsìn yìí, ó jẹ́ ti ìjọ kan ní orílẹ̀-èdè, tàbí oṣù wa ń gba wájú ìjọ yẹn kọjá ní gbogbo àbó ṣe ń gba wájú ìjọ yẹn kọjá, ó wá sọ pé báwo ni ilé ìjọsìn yìí ṣe rí báyìí? Gbogbo ìgbà tó ń kọjá níbẹ̀, ń ò Ọ̀nà tí tó ògiri yẹn ṣe rí kò wù mí, ó wá lọ ra ọ̀dà. Bó tẹ̀ kọ́ náà lówó láti ra ọ̀dà yẹn, ó wá sọ wípé mo fẹ́ tún ilé ìjọsìn yìí kùn, mo fẹ́ bá wọn tó kùn fún wọn, láì jẹ́ wípé àwọn ló fún ọ láṣẹ pé kó ṣe bẹ́ẹ̀. Wọ́n wá bọ̀ níbẹ̀, wọ́n sọ pé kí ló ṣe níbẹ̀ yẹn? Ẹ ń wò ọ̀nà tẹ́ gbà kún ilé ìjọsìn yìí, ọ̀dà tẹ́ fi kún òwú mi, kí ló dé tó wá yọ wá lẹ́nu níbí? Wọ́n ní tẹ́wọ́gbẹ̀, wọ́n ní mọ rírì ní tó wá ṣe, nítorí pé wá hùwà bẹ́ẹ̀ báyìí. Àgọ́ ara rẹ jẹ́ ti Ọlọ́run, ó sì jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run. Ọlọ́run ló ní ara yìí. Báyìí ìwọ kọ́ ló nítọ́ wá sọ pé mo fẹ́ bò, mo fẹ́ kùn lọ́dà, mo fẹ́ fi ọṣẹ tó bá wù mí, mo fẹ́ fi fọ àgọ́ ara yìí kí àwọ̀ yìí kó lè yí padà. Kì í ṣe tara rẹ. À ń ṣe nǹkan lọ́nà tí kò tọ́. Bó tiẹ̀ jẹ́ wípé a ka Bíbélì, tá a dẹ̀ sọ wípé nítòótọ́ Bíbélì nìyí, ìjọ tó dẹ̀ gba Bíbélì gbọ́ nìyí, àti Bíbélì sẹ́gbẹ́ kan nínú àwọn ìṣe wa, ó wípé ẹ wo ọ̀rọ̀ yìí, tàbí ẹ̀yin kò mọ̀ pé ara yín ni tẹ́ḿpìlì ẹ̀mí mímọ́ tí ń bẹ nínú yín? Ó wá sọ pé tí ẹ̀yin ti gbà lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin kì í sì ṣe ti ara yín. Ní pé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ìgbàlà ti dé. Sọ fún Olúwa níbi tó wà yẹn, tó bá wà lára ẹnikẹ́ni, ẹnikẹ́ni, rántí wípé ohunkóhun eléyìí ni ìgbàlà náà. Ya ẹnu rẹ kó bá Olúwa sọ̀rọ̀, ya ẹnu rẹ kó bá Olúwa sọ̀rọ̀ pé mo yí padà kúrò nínú àwọn ẹ̀ṣẹ̀ mi, mo ronú pìwàdà àwọn ẹ̀ṣẹ̀ mi, mo tọrọ àforíjì fún gbogbo àwọn ìwà búburú tí mo ti hù látẹ̀yìnwá. Bí mo tiẹ̀ ti gbìyànjú láti bẹ̀rẹ̀ ojú ewé ìwé tuntun fúnra mi, ìlẹ́gbára mi là. Olúwa, mo gbẹ́kẹ̀ mi lé ẹ, mo sì gbà ọ́ gbọ́. Olúwa, mo gbàgbọ́. Bó o ṣe gbàgbọ́ òtítọ́ pé ìgbàlà rẹ yóò fẹsẹ̀ múlẹ̀ nísinsìnyí, bó o ṣe dìde dúró yẹn, ń ó gbàdúrà pẹ̀lú rẹ. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà fún gbogbo àwọn ọ̀dọ́ àti àgbà, ọkùnrin àti obìnrin, ọ̀dọ́mọkùnrin, ọ̀dọ́mọbìnrin tí wọ́n ń jọ̀wọ́ ayé wọn pátápátá fún Jésù Kristi nísinsìnyí. Kí wọ́n ìgbàgbọ́ wọn àti òtítọ́ wípé ẹnikẹ́ni tó bá sáké pe orúkọ Olúwa, a ó gbàlà, Olúwa yóò gbàlà. Olúwa, jẹ́ kí ìgbàlà yín kó jẹ́ tiwọn nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìdáríjì kó tọ̀ wọ́n wá nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ sì jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó jẹ́rìí pẹ̀lú ẹ̀mí ọkàn olúkúlùkù wọn báyìí pé wọ́n ti ní ìgbàlà ní orúkọ Jésù. Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín torí tí ẹ ti fi ẹsẹ̀ rẹ̀ múlẹ̀. A mọ̀ wípé ìgbàgbọ́ ìsinsìnyí, ìgbàgbọ́ tara wọn nínú yín àti òtítọ́ yìí yóò ní ipá nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ìgbàlà yìí yóò sì jẹ́ ti olúkúlùkù àwọn tí wọ́n ké pe orúkọ yín, tí wọ́n sì gbà yín gbọ́ nísinsìnyí ní orúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gba àdúrà.
Kú iṣẹ́ ò bàbá.
Nínú ayé onísun ẹ̀jẹ̀.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ìsun ẹ̀jẹ̀ ọdún 12.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó ti náwó náírà.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ṣùgbọ́n kò rólùgbàlà.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Àní lọ́jọ́ kan.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó gbọ́ pé Jésù wà nítòsí.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó bá fọwọ́ kàn sẹ́tí aṣọ rẹ̀.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Àní lójú ẹsẹ̀.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ìsun ẹ̀jẹ̀ ọdún 12.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó bá mọ́ láúláú.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Kò sóhun tí bàbá ò lè ṣe o.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Raise up your voices and say, "Bàbá kú iṣẹ́."
Kú iṣẹ́ ò bàbá.
Kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó kú iṣẹ́ rẹ̀ o Jésù Kristi.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Nínú ayé Lásárù.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Lásárù òkú ọjọ́ kẹrin.
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ǹjẹ́ bí Jésù ti dé bòjì?
Bàbá kú iṣẹ́ ò bàbá.
Ó ní, "Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o."
Bàbá kú iṣẹ́
Torí wọ́n máa gbọ́ tèmi.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó bá pe Lásárù.
Bàbá
Lásárù, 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 jáde wá.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Lásárù òkú ọjọ́ kẹrin.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó bá fọhùn àlàyé.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Torí kò sóhun tí bàbá ò lè ṣe.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Lálẹ́ yìí, lálẹ́ yìí, lálẹ́ yìí o.
Bàbá
Ìwòsàn rẹ dé, ìwòsàn rẹ dé, ìwòsàn rẹ dé. Ìgbàlà rẹ dé, ìgbàlà rẹ dé, ìgbàlà rẹ dé.
Kú iṣẹ́ o bàbá.
Gbé sókè, wí sókè, wí sókè.
Kú iṣẹ́ o bàbá.
Let heaven hear your voices.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́ ọba ògo.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́, kú iṣẹ́ o.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Kú iṣẹ́ rẹ níjọ́ wọn ni.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Nínú ayé Mósè.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Àtàwọn ọmọ Ísírẹ́lì.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Létí òkun pupa.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Òkun pupa ń bẹ níwájú.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ogun Fáráò ń bẹ lẹ́yìn wọn.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ṣùgbọ́n Ọlọ́run pàṣẹ fún Mósè.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Ó ní kó na ọ̀pá sétí òkun.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Lẹ́sẹ̀kẹsẹ̀ òkun pínyà sí méjì.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Àwọn ọmọ Ọlọ́run rìn, wọ́n ń yan.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Létí òkun pupa.
Bàbá kú iṣẹ́ o bàbá.
Automatic express.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ abala GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí ìbùkún gbà gẹ́gẹ́ bí àwa fúnra wa náà ti rí ìbùkún gbà. Bí ẹ sì ń pinnu láti tẹ̀lé Jésù lónìí, tàbí tí ẹ ní ẹ̀rí kan tàbí òmíì láti pín pẹ̀lú wa nínú ìfarahàn Ọlọ́run tó jẹyọ sí yín, jọ̀wọ́ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa.
Ẹ sì tún lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti láǹfààní sí gbogbo àwọn ohun ìgbéniró wa. Inú wa yóò dùn láti gbúròó yín. Bákan náà, ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ gbìyànjú láti jẹ́ alábàápín ìbùkún níbi ìsọjí káríayé pẹ̀lú Kúmúyì tí ó ń bọ̀ lọ́nà. A máa retí yín. A dúpẹ́ púpọ̀.